Ṣé ìwọ nìkan ni? Sọ fún mi. Mo dẹ̀ ní kó stop iṣẹ́ yìí. Mo ní mi ò fẹ́ kó ṣe mọ́. Òkúkú ṣe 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 náà, ò lówó lọ́wọ́. Kàpọ̀ tẹ̀ ń tẹ̀lé lólówó, ọwọ́ ẹ̀ lẹ ti ń gbowó, ọwọ́ ẹ̀ lẹ ti ń yáwó, lẹ ti ń ṣe bí gbẹ̀tẹ̀ ń ṣe. Wàá ti mọ̀ pé iṣẹ́ yóò gbé ẹ. Please stop it.
Gbọ́, ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Ọlọ́pàá máa mú wa lónìí, SARS máa mú wa lọ́la. Ibi tó bá lè nìyẹn ń bọ́ ọmọkùnrin náà. Yes, tirẹ̀ ló dé lónìí, sórí ó lè dọ̀la kí tiwa náà bọ̀, ṣé wàá náà dẹ̀ rí kíyìn díẹ̀ díẹ̀. Kàpó tó ń sọ yẹn, tirẹ̀ ló dé lónìí, tèmi lè dé lọ́la. Ó lè dọ̀la kí n sáṣẹ́, kí n gbaṣẹ́ bíi tún tó yẹ pé mi kan máa ṣe kí ni máa lówó jùlọ. Kí ni nǹkan tó ń sọ?
Ah ah. Tí kàpọ̀ lóde, jọ sọ fún mi, ìjọ́ wo ni tiẹ̀ fẹ́ dé? Ìjọ́ wo ni tiẹ̀ fẹ́ dé? Eh, just listen to yourself. Àwọn òbí ẹ̀ ń sìn, wọ́n bí ẹ, wọ́n sọ ní Jíbọ́lá. Ìwọ ń sìn, ó sọ̀rọ̀ ẹ̀ dìjọba sí gbòòrò, wọ́n wá ń pè lórí orúkọ burúkú, inú ẹ̀ dẹ̀ ń dùn. Táwọn ọ̀rẹ́ mi bá tiẹ̀ bèrè lọ́wọ́ mi, iṣẹ́ kí ni boyfriend ẹ̀ ń ṣe o, màá wá ní yahoo ló ń ṣe o. Nǹkan tí ò ṣe tí gbọ́n gbòòrò, tí ọ̀rọ̀ tí ò jẹ́ tí gbọ́. I'm fed up. Please stop.
Baby, come now. Ṣé kí n kàn fi ẹ̀ka rẹ̀ ló fẹ́?
Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi.